Lè lòwò èdè tó lọ́fẹ̀ẹ́ ẹ̀já rẹ̀ ẹ̀já rẹ̀ o, ilé làwà o, ilé làbọ̀ sí o, ẹ̀dá ẹ̀já dájú wálé. Àjàkà ilé lálẹ́ lu ẹ̀dá ẹ̀já dájú wálé o. Ilé làbọ̀ sí o, ẹ̀dá ẹ̀já dájú wálé. Tó bá ní ìlú sẹ́wà lé lọ́rùn rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dá ẹ̀já dájú wálé. Àgbàdo sẹ́wà lé lọ́rùn rẹ̀ lẹ́fọ̀ọ́ ẹ̀dá ẹ̀já dájú wálé.
Ọmọ Ṣàngódè yìí.
Wálé olùrà rẹ̀ lọ́kùnrin rẹ̀.
Láyọ̀ kú ni mí, ọmọ àjọlùjápẹ̀, ọmọdé kọ́dẹ nílé gbére.
Sẹ́wà lé lọ́rùn rẹ̀ ló máa tó rẹ̀ dábọ̀ ìjà dájú wálé.
Sanya ti dé tí ṣe bàbá fáwọn aṣọ.
Wọ́n lọ sáyé kọ́ ní pé wà lọ́wọ́ lọ.
Ẹ̀rọ àkókò ló ní ká gbẹ́dọ̀rọ̀, aláǹtakùn ló ní kárùn ún.
Gbé wa lórí di ọmọ pa. Láyọ̀.
Ẹ̀rọ yínmíyínmí wọ́n jọ lọ́jọ́ ṣe àràmàǹdà, ẹ̀rọ akàn ló jọ lọ́jọ́ èpo òsèlé.
Ó sì wá.
Ẹ̀rọ agbe wọ́n jọba nílùú ìdáró, ìró lóṣùn wọn fi tàlùkù síwájú, lékèlékè ló jọba nílùú kẹfun níníní.
Gbéyàwó gbéyàwó gbọ́kọ̀ gbọ́kọ̀ ní mo láyé wá.
Ẹ̀ka alẹ́, ẹ̀ka àsán, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́ ọmọ gbogbo tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí.
Èrè ajọ́ kí ni lẹ́yìn.
Orí Àkànbí kò ní bẹ́ta bákan nípa ohun tó ṣẹlẹ̀ láyé àjẹta
Àgbà kí láàbẹ̀ lè sọ̀rọ̀ wálé.
nípínlẹ̀ Ọ̀yọ́ Táwọn kan dìgán kú tí wọ́n wọ ilé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, State House, lọ láti sọ pé àwọn fẹ́ gbàjọba.
Ìwàlẹ̀ ọmọ yìí bá pé sáké lọ ọ̀rọ̀ ọ̀gbọ́n ni.
Àwọn náà pera wọn, wọ́n ní Yorùbá Nation làwọn.
Àbúrò yìí bá pé sáké lọ ọ̀rọ̀.
Àmọ́ pọ̀lọpọ̀ ò mọbi tọ́rọ̀ tí ń bọ̀.
Ẹ̀dá pẹ̀lú jájọ sàṣọ yẹn.
Wọ́n wò wípé ṣé bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho ni wọ́n ṣerú èyí?
Ẹ wá gbọ́ pé wéré lábàjẹ́ orí àgbà mímọ́ ọ̀gbẹ́.
Kó tó wá di pé àwọn tí wọ́n ní kí wọ́n lọ kí wọ́n táwọn náà wá ṣe fídíò fúnra wọn.
Ikú tí kò.
Àwọn wo ló bẹ̀rẹ̀ self determination? Kí nìdí tí wọ́n fi bẹ̀rẹ̀ ẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ self determination látàrí wípé ìyà tí ń jọmọ Yorùbá pọ̀.
Gbọ́ wa gbọ́ ọ̀gbọ̀gbọ̀ tó.
Débi wípé àwọn ẹ̀yà ìkan tá a lè pè ní Haúsá Fúlàní ní àwọn ìran Yorùbá sojú wọn jẹ wá lóko. Kidnapping pọ̀. Wọ́n sì láǹfààní ohun tí wọ́n fi ń àwọn Yorùbá jẹ pọ̀. Làwọn kan gbéra wọn jọ bí àwọn bàbá Bánjí Akíntóyè ni wọ́n wá kàn sí olóyè Sunday Igboho wípé tá a bá lè gbòmìnira lẹ Yorùbá pọ̀ bá da púpọ̀.
Àwọn bàbá wa tó jábẹ̀ wọn.
Olóyè Sunday Igboho wò wípé ọ̀rọ̀ táwọn bàbá yìí sọ, ọ̀rọ̀ ńlá ni o. Olóyè Sunday Igboho bá tẹ̀lé àwọn bàbá yìí. Wọ́n dá kinní kan tí wọ́n ń pè ní Oòduà One Voice, wípé ẹjẹ́ àfira wa ṣọ̀kan nítorí ká pawọ́pọ̀ wọn mọlé láìrin ìrún pawọ́pọ̀ wọn màjèyàn. Àwọn oyin pawọ́pọ̀ wọn ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Kò pẹ́ kò jìnnà, olóyè Májàsọ́lá bẹ̀rẹ̀ sí ní ṣe rally. Wọ́n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n lọ sóńdó, wọ́n lọ sẹ́kìtì, wọ́n ṣe nìbàdàn. Orí July 1st ló kù dẹ̀dẹ̀ kan ṣe lẹ́kọ̀ọ́.
Ọmọ ọlọ́mọ ni wọ́n máa ní sẹ́lẹ̀ o.
Òun ló fi dàbí pé wọ́n wá ká wọn mọ́lé. Má gbàgbé, ẹ̀mí méjì sọnù lákòókò gbà yìí.
Bá ní ìsìn tí mo lè wọ́n lọ.
Olóyè Májàsọ́lá ò fijọ́ kan ní gbogbo rally tó ṣe kó ní casualty kan pé èèyàn kan kú àbẹ́mi sọnù. Ohun tóun ṣe náà ni awareness wípé ẹjẹ́ aláǹfààní ká ṣe rally. Let's speak out. Let the universe, all the world hear our voice that we want to split out of the country called Nigeria because Nigeria is not working for us.
Ẹ̀jẹ̀ adárí wálé.
Ohun tó bí nǹkan èròǹgbà yìí nìyí. Orí bàràbàrà rẹ̀, olóyè Májàsọ́lá dèrò Kútọ́nù, wọ́n bà dúkìá ẹ̀ jẹ́. Olóyè Májàsọ́lá dèrò Kútọ́nù láti rí pé kóun gba Kútọ́nù, kóun lọ báyàwó òun àtàwọn ọmọ òun nílùú Jámánì.
Lọ́wọ́ ṣe àgùntàn.
Ìyàwó rẹ̀ ní kó máa bọ̀, ìyàwó rẹ̀ mú pálí rẹ̀ wá. Ìgbà tí ó gbàbẹ̀ làwọn ọlọ́pàá Kútọ́nù bá mú. Wọ́n ní pálí tó fi wọlé wọn lù ú. Olóyè Májàsọ́lá lo ọdún 2 gbáko kí n kọ́kọ́ mu bẹ́ẹ̀. Àkókò tí olóyè Májàsọ́lá ń bẹ nínú sẹ́ẹ̀lì ní Kútọ́nù nìyá tá à ń pè lónítìrí yìí yọjú.
Wọ́n gbowó dúró lọ́wọ́ ẹ̀yà rẹ̀.
Àkókò yìí ni Dúpẹ́ Onítìrí yọjú.
Orílẹ̀-èdè yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀.
Nínú bàbá ní bàyà ẹ̀yà rẹ̀.
Ìgbà tó yọjú, olóyè Májàsọ́lá wò wípé á tóbìnrin ti dé, ẹja kó mọ́ra. Bàbá Bánjí Akíntóyè ní kọkùnrin rédíò, kóbìnrin rédíò, àdíkéjò mọ́sá àti lọ lérògbà wípé lórí wípé ọkọ rẹ̀ gbòmìnira náà ni wọ́n pa ọkọ rẹ̀ lórí tọ́mọ̀ sí Káṣímọ̀wò Abíọ́lá. Ó rí iye ọkọ rẹ̀ ni wọ́n fi fà á mọ́ra, láì mọ̀ pé obìnrin yẹn ó ní amúdi, ó sì láǹfààní, ó ní àgànná.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Kò pẹ́ kò jìnnà,
Bàbá bàbá ẹ̀wà ẹ̀dá mọ̀.
olóyè Májàsọ́lá ń bá ìyá yìí sọ̀rọ̀, bàbá Bánjí Akíntóyè náà ń bá sọ̀rọ̀. Ìyá yìí ní láti sọ fún olóyè Májàsọ́lá yìí pé kó má bá bàbá Bánjí Akíntóyè ṣe mọ́, kó jẹ́ káwọn jọ máa ṣe é.
Kábíyèsí.
Olóyè Májàsọ́lá ní kí ló dé tá a fi ní bá bàbá yìí ṣe, nítorí bàbá yìí gan ló ní initiative yìí tó dá kínní yìí lẹ̀. Ibẹ̀ ni olóyè Májàsọ́lá ti ń yẹra fóbìnrin yìí díẹ̀díẹ̀ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀.
Ọba Ràṣídì Àkànbí.
Wípé kí ló dé tó fi fẹ́ gba wájú lójijì? Olóyè Májàsọ́lá lòun ò lè fi bàbá Bánjí Akíntóyè lélẹ̀. Olóyè Májàsọ́lá wá avoid obìnrin yìí pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó ní kólóyè Májàsọ́lá ó gbé.
Ọ̀nà níbodè nígbò ẹ̀dá
Fún wọn tó mọ̀ lákòókò yìí tó ń sọ wípé Sunday Igboho gbowó nínú òmìnira account, ṣé o ti rí wípé àwọn ìgbésẹ̀ tó fẹ́ kólóyè Májàsọ́lá gbé tó lóun ò lè gbé rèé?
Ajọ́ kúkú ní sọ kábíyèsí ọba.
Ìyá yìí sọ fọlọ́yè Májàsọ́lá lákòókò yìí pé òun ti kọ lẹ́tà sáwọn United Nations, wípé wọ́n ti fóun lẹ́tà wípé ìran Yorùbá ti dá dúró.
Ọba wa lọ́wọ́.
Olóyè Májàsọ́lá ní dákun, tó bá ní lẹ́tà tí United Nations fún ẹ, forward ẹ̀ sí mi, jẹ́ kémi náà kà á.
Gbogbo ọba.
Ìyá yóò forward lẹ́tà United Nations sí olóyè Sunday Igboho.
Ọba síbẹ̀ ní bàrà pátápátá.
Ẹ̀gbà ó yá, ó láwọn United Nations wọ́n ti fi satellite sí gbogbo Nàìjíríà tí wọ́n monitor. Olóyè Májàsọ́lá ní tó bá rí bẹ́ẹ̀, jẹ́ kémi náà bá wọn sọ̀rọ̀, kí n bá wọn ṣèpàdé. Ìgbà tó lóyè Májàsọ́lá rí wípé ó rí ẹnu dùn rò fọ́ agadọwọ́ dùn gẹ́gẹ́dú, ẹnu lásán nìyá yìí ń tà fóun, olóyè Májàsọ́lá boycott ẹ̀, kò gbé call ẹ̀ mọ́.
Ọba kú sá ọ̀kú.
Ìgbà tó yá, ó ní kólóyè Májàsọ́lá ó declare ohun tí wọ́n ń pè Yorùbá Nation.
Tẹ̀mí ọmọ lọ́wọ́.
Olóyè Májàsọ́lá ní àìtí lè declare, nítorí tọ́wọ́ ẹni ọ̀bá ti tẹ̀kú idà, èèyàn gbọ́dọ̀ gbére ikú tó pa bàbá rẹ̀. Olóyè Májàsọ́lá ò declare ohun tí wọ́n ń pè Yorùbá Nation. Lọ́pọ̀lọpọ̀ àwọn Yorùbá Nation bá fi tẹ̀ lóbìnrin yìí lọ wípé akíkanjú obìnrin ní ẹnu nìgbò ń tà fún wa, ìyá tí ó declare Yorùbá Nation ti dé. Ó rí àkókò yìí làwọn obìnrin tí wọ́n ń pè lónìí tìrí ìbá ya, àwọn wá pera wọn ní Òmìnira 2022.
Bàbá fún àwọn màkì o, àyà àmọ̀rúurú tó kárí ayé ẹ̀rù ya.
Ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ tipẹ́.
Ọmọlúkà ẹ̀ máa kú jẹ́ bàbá mi jẹ́ kú jẹ́.
Ó bá gbàgbé, àwọn kan yìí náà ni wọ́n mú bí ọdún kan sẹ́yìn.
Olóró ní bàbá
Ó rí àkókò yìí, ó ní kólóyè Májàsọ́lá kó jẹ́ kí àwọn declare. Olóyè Májàsọ́lá ní wọ́n yìí declare bẹ́ẹ̀. Ó rí àwa láláǹfààní láti mọ fẹ̀hónú hàn níjọba àpapọ̀ ni wọ́n fi rí wípé àwọn ilé ìṣetán tí wọ́n fẹ́ lọ. Ó rí true rally and declaration láàfin ìrànwọ́ ọ̀rọ̀ sẹ̀ ni kò gba wàhálà.
Gbogbo ní pátápátá wá.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ò mọ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀. Ó rí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé ló fi dàbí pé ẹnu àwọn tí wọ́n ṣe Yorùbá Nation kò.
Pátápátá.
Ìyá yìí ó lè díjú kó lólúwa sọ fún mi wípé ó sì mọ ọ̀pọ̀lọpọ̀ wa, we are into religious slavery. Ẹrú ẹ̀sìn lọ̀pọ̀lọpọ̀, ẹrú ẹ̀sìn tọ́pọ̀lọpọ̀ jẹ́, ó jẹ́ kí wọ́n tẹ̀lé wípé ẹ̀mí mímọ́ nílò ó. Olúwa sọ fún mi wípé, Olúwa sọ fún mi wípé nígbà tó tàkókò kan, olóyè Májàsọ́lá sọ pé màmá mi ní kí n ṣe sùúrù náà.
Lọ́wọ́ jẹ́ bàbá pẹ́lẹ́pẹ́ ẹ̀jẹ̀. Ìsọ àtẹnumọ́rọ̀ kéré ló.
Ìgbà tó yọ, olóyè Májàsọ́lá sọ fún pé màmá ń lálàá sí mi pé kí n má gbé call.
Ilẹ̀ tó dára sáyé. Lọ́lọ́ orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà.
Orí nígbà tó di 2022, wọ́n declare, wọ́n ṣe declaration ní lọ́dọ̀ wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe declaration,
Ilẹ̀ yìí tó. Lọ́lẹ́
wọ́n tún ṣe clarification.
Lọ́lẹ́ lẹ́nu ọmọ ọba.
Wọ́n ṣàṣe gbogbo ẹ̀ ní clarification lákòókò yìí. Wọ́n tún pe kinní kan ní claimulation àbí nǹkan nìyá yẹn pé gbà yẹn wípé kí wọ́n mọ lọ jàgbẹ̀tọ́ wọn.
Àkókò yìí ó wá nídìí agbára olóyè Mọ́jàsọ́lá wípé gẹ́gẹ́ bí warrior, àmọ́ àwọn èèyàn ò mọ̀ kan tí ń bẹ láàrin olóyè Mọ́jàsọ́lá àti ìyá yìí. Olóyè Mọ́jàsọ́lá yóò wòye ṣe tòun bẹ́ẹ̀. Kádédé ní káwọn ọmọ kan kí wọ́n síwájú, ẹ fẹ̀mí ṣòfò. Ó ráwọn tí wọ́n lọ Ìbàdàn láyà àjẹta yìí, ìsẹ̀mí mẹ́ta ló ṣòfò àwọn ọmọ ọlọ́mọ.
Gbogbo wa pátá ò ní púpọ̀ ọ̀wọ́.
Rọra Sunday Ọlábìyí Àgòrò, ọ̀rọ̀ yóò ṣókùnkùn sẹ́yìn ẹ̀yìn mọ̀ dáadáa. Ó rí ìyá yìí wá bẹ̀rẹ̀ gbogbo kátikàti yìí láti bí ọdún 3, débi wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe Yorùbá Nation, wọn àmọ́ ibi tó yẹ kí wọ́n yà sí. Àwọn apá kan ní àwọn tẹ̀lé bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho. Àwọn tí wọ́n dálà káyàrá wọn ní àwọn làwọn tẹ̀lé Onítìrí lọ. Àwọn yìí tẹ̀lé Onítìrí lérògbà wípé Olúwa sọ wípé Olúwa ló rán mi. Ìyá yìí bẹ̀rẹ̀ láwọn àkókò yìí. Nígbà tó yá, kódà nínú ẹgbẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n gbólóyè Mọ́jàsọ́lá ṣépè. Lára àwọn tó tẹ̀lé gbà náà tí wọ́n bá broadcast tí ẹ̀mí rẹ̀ ti padà, òun ni Ṣóyẹ kórí bẹ́ẹ̀. Ìgbà tí Ṣóyẹ kórí bẹ́ẹ̀ rí pé inú oko òparun ni wọ́n tà wọ́n lọ, Ṣóyẹ kórí bẹ́ẹ̀ padà wípé wọ́n kì í gbà lúbà yìí. Fún wọn tó o bá mọ Ṣóyẹ kórí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ míì náà tẹ̀lé tí mi ò gbọ́dọ̀ máa dárúkọ. They are gullible people tó ṣe pé wọ́n tẹ̀lé lákòókò yìí. Orí ìyá yìí kò ń bólóyè Mọ́jàsọ́lá sọ̀rọ̀ mọ́, kèé bá bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀ mọ́. Òun dá ní tiẹ̀ wípé ogun lòun fẹ́ jà nítorí United Nations wà lẹ́yìn òun gbọ̀ngbọ̀ngbọ̀n. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, they are out of senses. They don't utilize their brain, they don't make use of their senses. Oríṣiríṣi nìyá yìí ti ṣe. Ó gbọ́ nínú speech tó kà, ó láwọn ti declare láti 2022 wípé àwọn ti kúrò lábẹ́ Nàìjíríà. Ìbéèrè táwọn abira yín ni wípé ṣé wọn a máa kúrò lára orílẹ̀-èdè kan báwọn? Ló fi jẹ́ wípé ìyá yìí, ọ̀tọ̀ lẹni tó ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹni tó láǹfààní tó fẹ́ kóṣẹ́. But my question is, those people that going to take over by force, are they fools? Thank you, Adékùnbí Adégbìtẹ́. Wọ́n ní sáwọn tí wọ́n fẹ́ láǹfààní tí wọ́n fẹ́ gbàjọba yìí, ṣópònú ni wọ́n ní. Orí Èdùmàrè májẹni tó gọ̀ ògbọ́n kọlọ́gbọ́n lè mọ rírú wọn tún jẹ bí iṣu. Ìyá yìí gbowó lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè ní òmìnira 2022. Àwọn èèyàn dá owó sí lọ́wọ́ látàrí wípé òun gba lẹ́tà lọ́dọ̀ United Nations. Olóyè Mọ́jàsọ́lá béèrè lẹ́tà, kò rí lẹ́tà fi ṣọwọ́. Bàbá Bánjí Akíntóyè béèrè lẹ́tà, kò rí lẹ́tà fi ṣọwọ́. Àwọn bàbá yìí ní pẹ̀lẹ́ la fi ń pàbúrúkú pẹ̀lẹ́. Ó ní bí wọ́n ṣe é ṣe é, ẹyọ kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù. Tá a bá fẹ́rẹ̀ tọ́ wa gbà, through rally and voice la lè fi débi tá a lọ. Ó rí gbogbo iṣẹ́ burúkú tí ìyá yìí fẹ́ jẹ́ kí olóyè Mọ́jàsọ́lá ó ṣe, tí ìyá wò pé àá ibi mo bá gbèsè ayé mi dé, èmi ò lè ṣerú iṣẹ́ báyìí, ló di wàhálà lọ́jọ́ kìíní àná tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Mo kí àbúrò mi Olúwa tóbi lọ́ba, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ atapẹ́sẹ́ wọnú omi, ọmọ gìgìrì wúdú sànyà. Ó rí ọ̀pọ̀lọpọ̀ mọ ohun tí ń bẹ lẹ́yìn ohun tí olóyè Mọ́jàsọ́lá fi láǹfààní tó fi yan ìyá Onítìrí dànù. Àwọn àṣírí tí ń bẹ bẹ̀rẹ̀ wípé kí olóyè Mọ́jàsọ́lá ó kọ́ ọmọ ogun wọlé kí wọ́n bá Nàìjíríà gọọmẹ̀ntì jà. Olóyè Mọ́jàsọ́lá wá ní òun ò lè ṣe bẹ́ẹ̀ o, òun ò lè láǹfààní kóun ṣe bẹ́ẹ̀, wípé wọn kì í gbàgbọ́ bàbá yìí. Awareness ló gbọdọ̀ ṣe kókó. Àwọn ìgbèríko kan wà tí wọ́n ti gbọ́ ohun tí wọ́n ń pè Yorùbá Nation. Ẹ jẹ́ káwọn ọba wa Kí wọ́n support wa, àwọn tó làmìlaka kí wọ́n support wa, láò fi láǹfààní, láò fi lè kúrò lábẹ́ ìjọba tí wọ́n ń pè Nàìjíríà, nítorí ìyà tí ń jẹ ìran Yorùbá ò kéré. Òun làkókò yìí ni wọ́n fi ń parọ́ mọ́lóyè Mọ́jàsọ́lá pé olè ni, ó gbowó ni, ó ń tanmọ Yorùbá ni. Àkókò yìí ni sọ́yẹ kórìbẹ̀ fún olóyè Mọ́jàsọ́lá ló kọ ló pè Sunday Kútọ́nù. Àmọ́ a dúpẹ́ wípé sọ́yẹ kórìbẹ̀ tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú wọn, Èdùmàrè ti jẹ́ kóhùn ní làákàyè, kó dá làákàyè ara rẹ̀ padà. Ló fi jẹ́ wípé obìnrin tá à ń sọ yìí, ó ti ṣépè fún bàbá Bánjí Akíntóyè, wọ́n ti pe Sunday Ìgbòho ní Sunday Kútọ́nù. Kò sórúkọ tí wọ́n polóyè Mọ́jàsọ́lá tán, nítorí ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ lójijì. Àmọ́ àwọn tó bá ń tẹ̀lé Yorùbá Nation ó ti mọ̀ pé Dúpẹ́ Onítìrí destructive ni, destroyer ni. Dúpẹ́ Onítìrí is just an evil to the cause of Yorùbá Nation. Tààtà bá níta ló bastardize Yorùbá Nation débi tó dé lónìí, Dúpẹ́ Onítìrí ni. Àmọ́ èròǹgbà tí fi ń ṣe óye, tá ẹ̀ bá múra, wọ́n declare Yorùbá Nation agitation bíi terrorist group. Ibi tí Dúpẹ́ Onítìrí ń bọ̀rọ̀ gangan lọ ló ń lọ yìí. Dúpẹ́ Onítìrí is working for political parties for Yorùbá Nation agitation struggle to be blackmailed and defamed and to be declared as terrorist group. Òun ni ò jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation kí wọ́n fìmọ̀ ṣọ̀kan. Òun ló pín Yorùbá Nation sí méjì. Ni wọ́n fi sọ fún ọ pé gbogbo kan tó o bá fẹ́ ṣe, tó o bá ti pobìnrin dá sí i, obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké, òbírí ayíní bíríbírí agbọgbọ́ lọ́wọ́ ọkọ. Bìrìbìrì tó yí wọn lọ́jọ́ kìíní àná, òmìnira àkáǹtì àwọn èèyàn dẹ́gbẹ̀lẹ́gbẹ̀ owó síbẹ̀. Àmọ́ látàrí wípé kọ́pọ̀lọpọ̀ yín má bàa rí olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè léèyàn gidi, ó blackmail wọn, ó defame wọn, ó pè wọ́n lólè, ó pè wọ́n lórúkọ tí ò ń ṣe tiwọn. Kódà olóyè Mọ́jàsọ́lá, wọ́n pè Sunday Kútọ́nù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gan ní Kútọ́nù ni ó kù sí. Àkókò yìí ni wọ́n ń pe olóyè Mọ́jàsọ́lá olórí kìíní àtolórí kejì. Àkókò yìí wọ́n pe Sunday Igboho, wọ́n pè lólè. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Àmọ́ látàrí ọ̀pọ̀lọpọ̀ tó tẹ̀lé Onítìrí, we are into religious slavery in Africa. Olúwa sọ fún mi wípé mo kí bàbá mi Adéyẹmí Ọláàdúrà, ọmọ ọlọ́fà mọ́jọ nílé Ọlálọ́mí, ọmọ abíṣujú kọ, ọmọ ànàmọ́ ló gbọ́ lọ́fà álẹ̀, ọlọ́mọ ló lọ́fà, ọlọ́fà ló lọ́mọ gbẹgbẹlẹ́kú lára yòókù ń sán. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà ní Ọlálọ́mí, ṣojú ta ló ṣe? Ó ṣojú ebè, ó sì ṣojú poro nínú oko, ó ṣojú agbélẹ̀yẹ àràrá, ó sì tún ṣojú lápàkálẹ̀. Ahlan wa sahlan bikum marhaba. Orí látàrí gbogbo kinní yìí, Yorùbá Nation pín sí méjì. Látàrí gbogbo ọ̀rọ̀ yìí, bàràbàrà rẹ̀ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n nígbàgbọ́ ní Yorùbá Nation ti máa kórẹ̀wẹ̀sì ọkàn. À ń tóbìnrin kan, à ń pè ní ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Òun ló kọ́kọ́ gbé ùmà yìí wá tí wọ́n bẹ̀rẹ̀ mọ̀kànmọ̀kàn àti Blackie àti Marcus Ìjìnlẹ̀. Kí lorúkọ bọ̀bọ̀ ọmọ bọ̀tá?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àmọ́ àwọn tí mo sì rí gẹ́gẹ́ bí strong kíní wọn ni mo dárúkọ yìí àti ìkan tí wọ́n pè láàfáà. Sórí gbogbo ẹni tẹ́nu ẹ̀ bá ti dùn jù ti mọ̀ yìí pé irọ́ ní ọ̀tà, ọjà tí ọ̀tà ò ní di ariwo. Orí Olúwa sọ fún mi wípé lọ́pọ̀lọpọ̀ ìyá àti bàbá fi tẹ̀lé Onítìrí lọ. Onítìrí ló da Yorùbá Nation rú débi tí Yorùbá dé lónìí, tí ọ̀pọ̀lọpọ̀ fi wò wípé àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation, ẹnu wọn ò ṣọ̀kan. Àwọn náà wádà lónìí. Tọ́ ọ̀ bá gbàgbé, wọ́n ti kọ́kọ́ bring irú nǹkan báyìí tí wọ́n kó wọn ní last upper year ní 2022, tí wọ́n láwọn kó lẹ́tà lọ, lẹ́tà táwọn fi gbàjọba. Àwọn yìí náà ni o. Don't be a blind follower. Don't be a non-entity and mediocre. Utilize your brain and make use of your senses. Àwọn yìí náà ni wọ́n dé yìí. Àwọn tá à ń sọ yìí, ohun tí wọ́n fẹ́ ṣe náà ni wípé láti jẹ́ kí ẹ wò pé gbogbo àwọn tí wọ́n ṣe Yorùbá Nation, they are terrorist group. Ibi tí wọ́n lọ ni wọ́n dé yìí. Gẹ́gẹ́ kẹ́ ẹ wo gbogbo àwọn tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí àwọn tí wọ́n fẹ́ fi ẹ̀mí ọmọ Yorùbá ṣòfò. Bórí èèyàn bá wa gbálẹ̀, torí èèyàn ò dàrú, èèyàn akọ́bọ pàṣáná pàṣáná alóhùn fẹ́ lọ gbàjọba. Kí ni wọ́n pè ní agitation? You tell them the importance of having your nation. You tell them the valuable things you could get in having your own countries by rally, awareness, and your voice will be one. That is what Oloye Majasola has been implementing through rallies and awareness. But Onitiri wants everything just of a sudden. But to achieve his aim, to let them declare Yoruba Nation agitators as a terrorist group. Wọ́n lọ, òun ni wọ́n lọ láti jẹ́ kí ayé wò pé gbogbo àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation, they are terrorist group. Nítorí àwọn tẹ́lẹ̀ emulate, tẹ́lẹ̀ tẹ̀lé, ṣé bí wọ́n ṣe ń ṣe rèé. Àmọ́ mọ́jọ́ yọ̀ lẹ́nu, Onítìrí have been working for politicians in what times? Nítorí lọ́jọ́ kìíní àná, ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà ni wọ́n gbé òmìnira 2022 lọ, tí wọ́n gbà lẹ́nu lọ́wọ́ wọn lẹ́nu gate tí wọ́n sign sí. Tí ó bá ní insider who collected the brochure from them, who signed it? Àwọn wo ló gba brochure yẹn lọ́wọ́ wọn ní 2022 tí wọ́n sign ẹ̀, tí wọ́n dẹ̀ ṣe fídíò nínú ọ́fíìsì yẹn? Who are they? Who signed the documents then? Ìbéèrè tá a kọ́kọ́ bíra wa nìyẹn. Orí Yorùbá politics are very sensitive people. If you can't come down, then we have another way to try to find a cunning way to bring you down. This is the part of the cunning ways to declare you wanted, to declare you as a terrorist group.
Ọ̀pọ̀lọpọ̀ ojú tẹ́mi fi wò kọ́ ni wọ́n fi wò ó. Because having ammunition, shooting rapidly, cutlass, weapons, how do you get them? Who smuggle them in for you? Orí láàrin ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, kọ́rọ̀ wa mọ́ di láyé Ọbásanjọ́, gbogbo ẹni tó bá ti pera rẹ̀ ní OPC, wọ́n á ní shoot them straight shot. For them to bastardize what we call Yoruba Nation. That is why they did it deliberately to achieve their aims and objectives. That is what really happened. Because when Yoruba Nation started through awareness rally and agitating on media for people to know the publicities. It doesn't start with violence. There's no any casualties. Every corner which the rally has been done, no death record. It was a peaceful rally. And Oloye Majasola and Baba Akintoye has never ordered anyone to fight any security agent or to hijack any offices. But how can we bring what we call Yoruba Nation down drastically? That is the rudiment of it. So those behind it have the audacity to come out. If the government doesn't know anything about it, put them in jail. Because this is felony. If you know you don't know anything about it, dig down into it. There's no crime in self-determination, but there is crime in coup and felony. This is a big crime, and the government must look into it if you know you doesn't know anything about it to blackmail self-determination. Tíjọba bá mọ̀ pé àwọn tó ń ṣe yìí tí wọ́n dìtẹ̀ fẹ́ gbàjọba yìí, báwo ni wọ́n ṣe ń ṣe fẹ́ni bá fẹ́ dìtẹ̀ gbàjọba? Ẹ já wò ó. Ìgbà tí wọ́n fẹ́ disorganize gbogbo kínní yìí, they came in by calling a lot of agitators, paying them money. A lot of people drop because iṣẹ́ àtòṣì bẹ́ẹ̀ lómi wọbẹ̀. Iṣẹ́ àtòṣì ó bẹ́ẹ̀ lómi wọbẹ̀. Who is sponsoring them? Who gave them money? Are you getting my point? Who gave them money? That was when a lot of agitators, I don't want to mention names, dropped drastically. Ìgbà tọ́pọ̀lọpọ̀ débẹ̀ tí ò rí mu tí wọ́n bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ padà, ṣùgbọ́n wọn lè padà sọ́dọ̀ bàbá Bánjí Akíntóyè àtolóyè Sunday Igboho nítorí àwọn náà ti fẹnu gé ẹran sọ́bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tí wọn ò lè padà, ọ̀pọ̀lọpọ̀ ló wò ṣe Yorùbá Nation mọ́. Mi ò ní dárúkọ, àmọ́ kó mọ ọrú kìkìkì lọ́kàn kálukú wọn.
Tó lọ join Àmọ̀tẹ́kùn, arẹni tó lọ ṣe nǹkan míì. Lọ́pọ̀lọpọ̀ wọn, they don't know the right step to take. Ìdìtẹ̀gbàjọba ni wọ́n ń perú yìí tí wọ́n lọ ṣe lọ́yọ̀ọ́ yìí. That is felony, coup. Self-determination ń ṣẹ̀ṣẹ̀ under the law. You are asking for your right. You can ask for your right through agitating, speaking, rallies, awareness. You can do that. There is no criminality or an offense through rally. But arms, only arms, cutlass, guns, it has another step to be taken. But a lot of people fall in the wrong hands because of what they want to eat, because of money and sweet mouth. People fall in love by what they hear. Because Onitiri promised them that he has received a lot of letters from the United Nations. But most of them are illiterate. Why don't you ask for the copy of the letter? Why don't you ask for the United Nations stamps? Why don't you ask for the United Nations backup or to declare you in the cause of the nations? But most of them are gullible and non-entities. Òun ni nígbà míì a máa tini lójú pẹ̀lú àwọn òpònú àti wèrè tó wà nù Yorùbá Nation gbà míì. That is why I don't join any media in Yoruba Nation. I don't join. Because once you give a lot of them advice, they feel on top themselves as if they know more than you. That is why I stand on my own. I will always stand beside Igboho, no matter the cost may be. If Igboho should drop Yoruba Nation this time, in the next 1 seconds, I will upload and out of Yoruba Nation. Because most people into it don't know the cause. They don't know how it is done. Even our speakers, most of them are illiterate. They don't know the cause they are running. People fall in love by what they hear. You tell them sweet things about their nation. You are agitating, you are abusing the kings. Why abusing them? You are fighting for a cause. You are bringing all the stakeholders who are your pillars. You are bringing them down. A lot of people just want to speak to the media. Ọ̀pọ̀lọpọ̀ kàn fẹ́ sọ̀rọ̀, wọn mẹ́jẹ̀ wọn ọ̀rọ̀. Látàrí pé wọn mẹ́jẹ̀ wọn ọ̀rọ̀ tí wọn mọrú tí wọ́n gbé dání, wọn rẹni tí ń sòyìnbó níṣẹ́jú ìṣẹ́jú tó wà fájà nítorí bàbá bá já kí tó yà àgbàlagbà. Olóyè Sunday Igboho warrior òun wọlé láti wípé òun wà fájà, gbogbo wọn bá tẹ̀lé pẹ̀lú owó àtẹnudídùn. Because ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ò dá làákàyè ara rẹ̀ ní. A sì súnyàn gbà míì tó o bá wọ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pera wọn ní agitators wípé ṣé ọ̀rọ̀ ni wọ́n náà sọ ń gbòòrò ẹnu yìí. Àmọ́ ká mọ̀ tanra wa, Onítìrí wá láti wá da struggle Yorùbá Nation rú ni. If Is not taken, Yoruba Nation may be declared as terrorist group. Maybe. Because once you are terrorizing a government, you can be declared as a terrorist group. And if it is declared as a terrorist group, who are the causes? Ìtàn ò ní gbàgbé oníkálukú. Onítìrí, Marcus, Ọmọbọ̀tá, and a lot of them. Ìtàn ò ní gbàgbé ohun tó ní kálukú ṣe. Because history will surely prevail. Ìtàn sọra rẹ̀ ńjọ́ kan. Gbogbo tá à ń ṣe lónìí á padà wá nìtàn. Yorùbá Nation struggle, if care is not taken, you will be declared as terrorist group. Because you are behaving like a terrorist. Sunday Igboho agitate through rally. Onitiri wants to collect the nation by fire, by force, through guns and ammunition. So téèyàn kan bá ń ṣe ní tútù, téèyàn kan ṣe ní gbígbóná, orí àti gbígbóná àti tútù wọn dàpọ̀, wọn kó gbogbo yín pọ̀, wọn á declare yín terrorist group. Don't forget, OPC was once declared so. Tó bá yá, gbogbo ẹni tó bá fẹ́ ṣe Yorùbá Nation, if you say it outside, you may be gone down. Iṣẹ́ tó ní tìrí wá ṣe ló ti ṣe yẹn. Let's forget about it. Let's tell ourselves the bitter truth. Ojú tí wọ́n fi ń wo Yorùbá Nation tẹ́lẹ̀ wípé àwọn aláriwo media lásán, ẹ ti kú òbẹ́ o. Tó o bá wọ vest kan tí ò yẹ kó wọ́n ta, if they catch you, you are gone. You are gone. Because you are going in house the way Simon Ekpa was handling Biafrans. Ṣé wọ́n pé Kánú ló bẹ̀rẹ̀ Biafra? Samuel Ekpa náà gbà á. Samuel Ekpa òun ọ̀dà àwọn èèyàn pé sit at home lọ́jọ́ Monday, wọ́n yìnbọn, wọ́n pààyàn. Látàrí Samuel Ekpa yẹn ni wọ́n padà ń declare Biafra ní terrorist group. If care is not taken, Yorùbá Nation will be declared as terrorist group. Orí èèyàn kan ní ọ̀sẹ̀ tí wọ́n fi sọ pé gbogbo yín lẹ́sẹ̀. Wọ́n à ní sọ wípé ẹni version wípé àwọn kan tẹ̀lé Onítìrí, àwọn kan tí bàbá Bánjí Akíntóyè àti Ìgbòho. Ẹ má jà tá a bá ń tara wa ni, ẹ má jà tara wa. Because what they see in them, they see their name, they see their tag, and Onítìrí even come out boldly to make a press conference. And Adélé dìdìrín wọn yẹn náà, òun náà ṣe press conference. So, and nothing they could say than we are for Yorùbá Nation. So ọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀, àwọn olóye ni kó gbọ̀rọ̀ mi yẹ̀wò. Àkànbí, ṣé ká máa lọ ni àbí ká gbà pé? How many minutes? So a lot of people should take it or you leave it. Ọ̀rọ̀ yẹn, iṣẹ́ tá a rán ní kálukú ni ó ṣe. Iṣẹ́ tá a rán ní tìrí ló jẹ́ bí Yorùbá Nation, láti jẹ́ kí gbogbo ayé rí Yorùbá Nation gẹ́gẹ́ bí afìtẹ̀gbàjọba, terrorist, felony, oríṣiríṣi orúkọ. Aims and objectives ẹ̀, it has been achieved. It has been achieved.
No governor will want to see any rally in the state concerning Yoruba nation. Even Oloye Sunday Igboho, for now, cannot come out to have any rally in any Yoruba state for now, because everyone is scared of you as a hooligans, as a terrorist group. Rally nísìnyí ó wà lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó ń wọ vest Yorùbá nation, be very careful because everything is at stake for now. Who are the causes? Ìjìnlẹ̀ Marcus. What is his name? Dúpẹ́ Onítìrí and co. So, what are we insulating? Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Àkọ́kọ́, mo dúpẹ́ pé olóyè Mọ́jàsọ́lá, igbá tó fi ń jẹun, igbá yóò fọmọ yín lọ́wọ́ látàrí pé gbogbo ìtẹ́ ń ṣe wọn ọ̀rẹ́ sùn bẹ́ẹ̀ kà sí lẹ́sẹ̀. A sì dúpẹ́ pé àwọn náà bọ́ta páwọn ni, nítorí tí wọn bá bọ́ta kí Onítìrí ṣe pírẹ́sì tá a rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ olóyè Sunday Igboho ni wọ́n sọ bó ṣe. Adúpẹ́ o, adúpẹ́ gan, adúkẹ̀kẹ́ òkun. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa jẹ́ Akíntóyè, àwọn náà sọ̀rọ̀ wípé eléyìí àwọn ò mọ̀ kankan ń pa ẹ̀. Ó rí fún gbogbo wọn tí òun wò pé ṣé Yorùbá nation tá a fẹ́ gbà rí, èyí tí àwọn olóyè Sunday Igboho ṣe àti bàbá Bánjí Akíntóyè ṣe, òun kọ́ leléyìí. Àwọn eléyìí tó o bá ń gbọ́ bani níṣẹ́ dẹ́ dagboru, àwọn eléyìí ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ó rí òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànpọ̀ ẹ̀wù. Gbogbo tá a bá ṣe ni ó padà wá dìtàn. Ẹ já gbọ́ ohun tí Dúpẹ́ Onítìrí sọ.
Sacrifice fún rẹ̀ pé òun á ṣe, pé òun ò ní gbé gbàgbọ́ mọ́, but òun á ṣe olórí adelé kí gbogbo ẹ̀ lè lọ déédéé, kó lè lọ létòlétò. Fáwọn indigenous people ni wá, indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalist ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ ti kúrò ní November 20, 2022. Ní èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin 2024, ìyẹn jẹ́ April 12, 2024. Ìpè ní èní yìí pé ká kúrò, pé ayé sọlẹ̀ sórí sọmi tí ò rí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sọ́mọ̀ bí ẹni kaṣọ, pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà mẹ́ pátápátá, tó ní òrùn, òṣùpá, ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024. Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ ni, ó ṣe bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá tó ní kó máa bẹ, ó sì ń bẹ. Àṣẹ náà, ọmọ Yorùbá ní èyí, Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èyí lọ. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abíọ́lá ni mí, ọmọ Onítìrí Èkó ni mí. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára iyì, ògo, ọlá Ọlọ́run, ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty Democratic Republic of the Yorùbá. Láti èní lọ, Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa Pé a kú oríire ọjọ́ òní, nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, ààrẹ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run, a ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o. Ìjọba adélé ti bẹ̀rẹ̀ ìpadà mọ́. Ọmọ Yorùbá ò bójú ẹ̀yìn mọ́, wájú wájú ni, òkè òkè là ń lọ lórí ilẹ̀ alàyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àti ní sovereignty wa, àti bẹ̀rẹ̀ ìjọba wa. Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá, IYP ti Democratic Republic of the Yorùbá. Mo kí wa, a kú oríire. Ọlọ́run ṣàánú fún wa, ààrẹ àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fi ìfọlọ́run gbogbo ìgbà tá a bá tún ní àwọn nǹkan tó dáa tó dáa tọ́lọ́run ṣe fún wa. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore oore nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ní o. Gbogbo ẹ̀ la ṣe máa ṣàlàyé gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti fi business, láti fi ṣoko, láti gbogbo ẹ̀ la ṣe máa ṣàlàyé. Gbogbo oore tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá, torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá ó ti di Democratic Republic of the Yorùbá, the newest nation in the world, àti di orílẹ̀-èdè o. So long live IYP, long live DIY, Democratic Republic of the Yorùbá. Kọ́lọ́run kó bless, kọ́lọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. God bless Democratic Republic of the Yorùbá. God bless indigenous Yorùbá people. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. God bless you.
Orí ọ̀rọ̀
Yorùbá, kọ́lọ́run kó
ọ̀rọ̀ ní ẹgbọ́ lẹ́nu Mọ́dúpẹ́ Onítìrí lẹ́gbọ́ yẹn. Orí ó sì kù síbẹ̀ o. Mò ń bọ̀, mò ń bọ̀ o. So òun ni ọgbọ́n yìí tí ìyáálé àwọn ti ní adelé, ọ̀rọ̀ adelé la.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan.
Ọ̀rọ̀ ẹni tó dúró gẹ́gẹ́ bí president tí wọ́n yàn, òun ni a fẹ́ gbọ́rọ̀ tiẹ̀ yìí.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àkókò tó wà yìí láti ṣe ìbúra fún olórí ìjọba adelé ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Èmi Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́
Fi tọkàntọkàn ṣèlérí.
Fi tọkàntọkàn ṣèlérí.
Jẹ́jẹ̀ẹ́.
Jẹ́jẹ̀ẹ́.
Dá májẹ̀mú.
Dá májẹ̀mú.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá.
Wípé èmi yóò sin.
Kéde pọ̀ wo Yorùbá fíìmù o. Kéde pọ̀ wo Yorùbá fíìmù o. Bó ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ ni o. Ó wo Yorùbá fíìmù o. Màá pílẹ̀ fún gbogbo wa, kì í ṣe fíìmù o. Tí wàá wọ̀ pé àbọ̀ òun wo fíìmù tíátà ni. Àbáwọn Big Abbas ló ṣe fíìmù ni? Rárá o, ò wo fíìmù o.
Ojúlówó ọmọ Yorùbá.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira.
Nípa lílo àwọn agbára olórí ìjọba ìdílé.
Nípa lílo àwọn agbára olórí ìjọba ìdílé.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò
Olóòótọ́ sí orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́.
Àti ojúṣe tó àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Ẹ̀tọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi.
Ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi.
Àti ìṣe mi.
Àti ìṣe mi.
Yorùbá ni àkọ́kọ́.
Yorùbá ni àkọ́kọ́.
Èmi yóò jẹ́ olódodo.
Èmi yóò jẹ́ olódodo.
Sí àwọn àgbékalẹ̀ mímọ́.
Sí àwọn àgbékalẹ̀ mímọ́.
Ètò ìṣèjọba ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ètò ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Òmìnira rẹ̀.
Òmìnira rẹ̀.
Àti àwọn agbègbè rẹ̀.
Àti àwọn agbègbè rẹ̀.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí.
Àwọn ohun ìní.
Àwọn ohun ìní.
Ìtúsílẹ̀.
Ìtúsílẹ̀.
Àwọn ohun àmúṣọrọ̀.
Àwọn ohun àmúṣọrọ̀.
Ògo.
Ògo.
Àjogúnbá.
Àjogúnbá.
Àṣà.
Àṣà.
Ìtàn.
Ìtàn.
Èdè.
Èdè.
Ìdánimọ̀.
Ìdánimọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́.
Àti ààbò àwọn ènìyàn.
Àti ààbò àwọn ènìyàn.
Èmi yóò sì ṣe ètò ààbò.
Èmi yóò sì ṣe ètò ààbò.
Tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Mo sì tún ṣe ìlérí wípé.
Mo sì tún ṣe ìlérí wípé.
Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí.
Èmi ti ṣetán láti fa ara mi kalẹ̀.
Èmi ti ṣetán láti fara mi kalẹ̀.
Fún ìjìyà tí ó nípọn.
Fún ìjìyà tó nípọn.
Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Èyí ni májẹ̀mú mi.
Èyí ni májẹ̀mú mi.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Ní báyìí, a máa tẹ́tí sílẹ̀ fún ọ̀rọ̀ àkọ́sọ olórí ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024, ọjọ́ ọ̀rọ̀ adelé tó dúró lórí àánú Ọlọ́run. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá IYP káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́.
Ìyá.
Mo kí yín wípé ẹ kú oríire gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá IYP, torí pé ìjọba orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY ti fi ẹsẹ̀ múlẹ̀, ó sì ti wọlé, ó sì ti dé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ nítorí pé òní tó jẹ́ ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024 ni ó wọlé dé. Gbogbo ẹnikẹ́ni wa ní láti mọ̀ wípé ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ wa ni. A sì ti ṣetán láti gbohun ìní wa láti òní yìí títí ayé máa fi parẹ́. Ní báyìí tí ìjọba adelé ti wọlé dé láti sin àwọn ọmọ nílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY, àǹfààní máa wà lóríṣiríṣi tí a máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Àsìkò wa ti tó láti máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ìbùkún tabua, àlùmọ́nì ohun èlò ilẹ̀, ọrọ̀ àdáyébá àti àwọn òṣìṣẹ́ onímọ̀ ènìyàn tí Ọlọ́run alágbára jùlọ fi bùkún wa lọ́pọ̀ yanturu lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Níwáyìí, gbogbo ilé ẹ̀kọ́ gbogbogbò àti ilé ẹ̀kọ́ aládàáni bẹ̀rẹ̀ láti Alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí ó fi lọ dé ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ, tó tún fi dé ilé ẹ̀kọ́ gíga ìgboyà àkọ́kọ́ tó wà ní gbogbo olú ìlú méjèèje ti orílẹ̀-èdè olómìnira Yorùbá DNY ní a ti tì pa láti.
Orí fíìmù kọ́ ló ń wò ó, dàbí eré ni, kìí ṣeré, bẹ́ẹ̀ ni ó sì ju àwàdà, kìí ṣàwàdà. Bí wọn náà ṣe ń wò yìí, ṣé ọmọ wò yìí pé àwọn eléyìí, ṣé ọpọlọ wọn pé àwọn tí wọ́n lọ gbàjọba nìyí? So ó panilẹ́rìn.
Kọ̀ bá release wọn lè sun ọ̀dọ̀ ẹ̀ mọ́jú.
Olórí àwọn ọmọ ológun ní láǹfààní ní sọ̀rọ̀ yìí pé tí wọ́n bá release àwọn ọmọ yẹn.
Kọ̀ tí ò bá release wọn fi lè sun ọ̀dọ̀ ẹ̀ mọ́jú fogun ò kàn yín. Gbogbo ṣe máa wọlé ẹ̀yìn ẹ̀fìyẹ́lẹ̀ ẹ̀fìyẹ́lẹ̀ tàbí kò. Wọ́n ní ká sọ fún yín sà. The last time.
Ẹ wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó bá ti kó lẹ́kún ẹ̀rín ni a fi ń rín, ọ̀panilẹ́rìn. Ọ̀rí gbogbo àwa tá a jẹ́ ògidì Yorùbá Nation, ọ̀rọ̀ ọ̀hún àmọ́bi tó lè bá yọ, nítorí wọ́n mọ̀ kó wa pọ̀ ni. Àmọ́ lọ́hùn ó mẹni tó ṣe nítorí owó, ó mẹni tó ṣe nítorí orúkọ, ó mẹni tó ṣe àníyàn oníkàlùkù. Ọlọ́run ó fi dá lẹ́jọ́. Ọlọ́run o, iṣẹ́ tá a bá ṣe kẹ́ni ẹlẹ́ni má jẹ́ṣẹ́ wa. Mo sì gbà ládùúgbà, iṣẹ́ tó o bá ṣe káyọ́ má bàṣẹ́ rẹ jẹ́. Abaniníṣẹ́ jẹ́ làwọn eléyìí. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ànílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Bí wọ́n bá bí ọ wípé bóò ní Dúpẹ́ Onítìrí ṣe jẹ́ bí Yorùbá Nation, wọ́n náà ti mọ̀. Ìjìnlẹ̀ bá kọ̀ sí, wọ́n náà ti mọ̀, àti gbogbo àwọn ìsọmọgbé wọn. Ó rí ìtàn ń kọra rẹ̀, ìtàn òní ó rí ayé ò sọ lọ́la. Ìtàn tí wọ́n ṣe lánàá ńkọ́, ayé ń sọ lónìí. Kò sí ohun tí ò ní dìtàn. Ó dàbẹ̀ yín bàbá, ó dàbẹ̀ yín màmá, ó dàbẹ̀ yín ẹ̀gbọ́n, ó dàbẹ̀ yín àbúrò.